Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bí kò ṣe tó ọ̀sẹ̀ 2 mọ́ báyìí, inú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́jọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ìyẹn the 15th of August 2026, níṣe ìní mínísítà ọ̀rọ̀ tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Minister for Marine and Blue Economy, tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2018 sọdún 2022, Alhaji Gbóyèga Isiaka Oyètọ́lá, ó ti tú àṣírí o, ó ti tú àṣírí ẹni tí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ń ṣàtìlẹ́yìn fún láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí, àti ẹni tí Tinubu tó fẹ́ kí ó di gómìnà tó ń ṣàtìlẹ́yìn fún lára àwọn olùdíje tí wọ́n lé 10 tí wọ́n fẹ́ jà fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Ẹ rántí wípé lóòótọ́ o, àwọn tó fẹ́ díje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n lé ní 10 dáadáa, ṣùgbọ́n gbogbo ayé ló mọ̀, kúrúǹtù ní òṣèlú gan sì mọ̀ wípé ìdíje yìí, àárín èèyàn méjì péré ló wà, èèyàn àárín ọlọ́lá jùlọ gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó fẹ́ ṣe sáà kejì lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party àti olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó jẹ́ kọmíṣánná ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, èèyàn Aṣíwájú Bọ́lá Oyèbámijí. Àárín àwọn méjèèjì ní ó wà. Ṣùgbọ́n o, níṣẹ́ ní awuyewuye ló mà ti ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tàbí ká ní láti oṣù mélòó kan sẹ́yìn, pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣàtìlẹ́yìn fún Bọ́lá Oyèbámijí àti ẹgbẹ́ òṣèlú APC o. Wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè àti ẹgbẹ́ òṣèlú Accord Party ní ààrẹ ń bá lọ ló ń ṣe àtìlẹ́yìn fún. Ìròyìn sì ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, nítorí pé ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Adélékè ní làwọn náà fi ń polongo òbò fún ọ̀gá wọn pé ẹ̀yìn ọ̀gá wọn ẹni Tinubu wà, kò ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC àti Oyèbámijí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣá o, pẹ̀lú bí ètò ìdìbò náà bó ṣe ń súnmọ́lé, tí ìròyìn tún wá lágbára sí i débi pé wọ́n ní Tinubu àti Adeleke wọ́n ti yanjú ọ̀rọ̀ lásìkò tàdélékè àti ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ gbajúgbajà olówó ilẹ̀ Yorùbá, ìyẹn Ọ̀mọ̀wé Dèjì Adeleke, tán ṣàbẹ̀wò sí Tinubu ní ọdún tó kọjá. Wọ́n ní Tinubu, Adeleke ní yóò ṣiṣẹ́ fún. Eléyìí náà sì ní ó jẹ́ ká Adeleke náà kéde pé Tinubu lòun yóò ṣiṣẹ́ fún lọ́dún tí ó ń bọ̀. Ṣá o, nínú ọ̀rọ̀ tí Oyètọ́lá tó sọ ní òpin ọ̀sẹ̀ tó kọjá, níbẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé kò sóòótọ́ nínú nǹkan tí àwọn èèyàn ń gbé kiri o. Ó jẹ́ kó di mímọ̀ wípé olùdíje kan ṣoṣo tí Tinubu ní lọ́sùn tó sì fẹ́ kó di ààrẹ òun ni Bọ́lá Oyèbámijí. Oyètọ́lá tó súnmọ́ Tinubu púpọ̀ jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n bá gbọ́ ẹnikẹ́ni tó ní Tinubu ní olùdíje míì tàbí ẹlòmíì ló ń ṣe àtìlẹ́yìn fún, oníkan má ṣe dá olúwa rẹ̀ lóhùn, nítorí pé irọ́ lásán ni ó ń pa.